A bá lọ, ẹ̀yin la máa ń dágbére fún. Dídé tá a bá dé, ẹ̀yin náà la máa ń bá. Ẹ wá má gbàgbé pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti subscribe sórí YouTube channel wa, ẹ bá wa lọ sórí YouTube, ẹ search fún QHTV Accra, QHTV Accra. Lórí Facebook, Quadri Hamzat fans page, ẹ lọ follow page yẹn náà so that ẹ lè máa get gbogbo àwọn update wa ń bẹ̀. Tàbí nígbà míì tó bá jẹ́ pé bóyá ẹ̀yin fẹ́ ṣe ìpolówó ọjà yín, ẹ fẹ́ ká polówó ọjà yín, àbí ẹ fẹ́ ká bá yín polówó nǹkan tẹ́ bá ń ṣe, tàbí ẹ ní ọ̀rọ̀ kan tẹ́ fẹ́ bá Quadri Hamzat sọ, ẹ lè pè mí sórí nọ́mbà yìí: +233 578 482 980, +233 578 482 980. Nọ́mbà yìí ló já sí apá ọ̀dọ̀ mi bí. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +233 578 482 980. Èyí bẹ́ẹ̀ lápá bẹ́ẹ̀. Bákan náà, wá jẹ́ kí n sọ fún yín pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹni tó bá sọ pé kò kan òun, olúwa rẹ̀ ń tanra ẹ̀ jẹ ni. Téèyàn bá sọ pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì nílẹ̀ Yorùbá, tẹ́nìkan bá sọ pé bóyá ó dùn mọ́ òun nínú, ẹ sọ fún onítọ̀hún pé kò mọ nǹkan tó ń sọ tó. Ẹ sọ fún onítọ̀hún pé kò mọ nǹkan tí ó ń ṣe tó. Bí ò ṣe mọ nǹkan tó ń ṣe tó, bẹ́ẹ̀ náà ni ò mọ nǹkan tó ń sọ tó. Ìdí abá ni pé gbogbo ẹni tí ò bá sí lẹ́sìn, dandan ni pé wọ́n máa padà wálé náà ni. Béèyàn ò bá tiẹ̀ tí sọ pé òun fẹ́ lọ settle down sílé, ó di dandan kẹ́ni bẹ́ẹ̀ bóyá ó fẹ́ ṣọdún kan ni àbí àṣà lè jókòó sájò kà má wálé rárá. Ìgbà míì gan tiẹ̀ mọ́ wà tó jẹ́ pé àárò lẹ́kàn tiẹ̀ máa ń sọ yẹn lásán. Nítorí irúfẹ́ gbogbo àwọn nǹkan báyìí, òun ló fi jẹ́ pé ó ṣe kókó, ó ṣe pàtàkì kí gbogbo wa ká má dákẹ́, ká má kú ẹnu àgàgà gbogbo ẹni tó bá jẹ́ pọ́lọ́ ní kí wọ́n dámọ̀ nínú ayé. Ẹni tó lọ́ bá ní kán dámọ̀ tí mo mean ni pé kí n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá jẹ́ influentials, tàbí kí n sọ pé àwa tá a jẹ́ influentials, because mo máa kára mi náà kún wọn. Now, ṣe rí ọ̀nà tí oníkálukú ń gbà láti fi jà fún ilẹ̀ Yorùbá, òun ló yàtọ̀. Ṣùgbọ́n tẹ́ bá ṣàkíyèsí gbogbo ẹ̀, answer tó oníkálukú fẹ́ get náà ni pé kílẹ̀ Yorùbá yẹn kó ṣáà ti wà pa. Now, tabarẹ́ni tó dúró pé secretary lòun o, òun fẹ́ máa kọ̀wé ni, ipa tó ń kó nìyẹn. Àwọn tó ń sọ̀rọ̀, ipa tiwọn nìyẹn. Ẹni tó dúró tó náwó, ipa titi ẹ̀ nìyẹn. Nítorí ìdí eléyìí, a ti sọ̀rọ̀ yìí rí, a dẹ̀ ti tẹnumọ́ rí. Mo wá rí i pé bóyá a lè sọ pé ó ti ń já sọpẹ́. Yes, a lè put ẹ̀ bẹ́ẹ̀ pé ó dàbí pé ó ti fẹ́ máa já sọpẹ́, because ọ̀rọ̀ tá a sọ kẹ́yìn ni pé níbi tọ́rọ̀ ilẹ̀ Yorùbá dé dúró yìí, ọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà kò gbọ́dọ̀ sí nínú nǹkan tí yóò máa fẹ́ fa ìkùnsínú. Nígbà táwọn pásítọ̀ dẹ̀ ti ń jáde, táwọn àfáà ti ń dìde pé ilẹ̀ Yorùbá báyìí làwọn ṣe fẹ́, táwọn pásítọ̀ tiẹ̀ fi ń jókòó, tán fi ń wọ aṣọ àdúrà, tán fi ń wọ̀ jókòó pé báwọn ṣe fẹ́ kó lọ lélẹ́yìí, ẹ rí i pé ó ti ń já sọpẹ́ nìyẹn. Nítorí ìdí eléyìí, kó wá tó di pé a máa tẹ̀wájú, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan, ká mú ẹsẹ̀ kan péré, ká fi kọjá lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ onígbọ̀wọ́ ètò, ìyẹn iléeṣẹ́ OEA Herbs. Gbogbo ẹ̀yin èèyàn, mo ti máa ń sọ fún yín o, ìwọ tó bá ṣàkíyèsí pé àìsàn kan ń ṣe é nínú àgọ́ ara ẹ̀, má darẹ̀ láàmú, lọ ra àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ewé àtegbò ni wọ́n fi ṣe, ṣùgbọ́n wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé, lọ́nà tó jẹ́ pé kò ní korò jù. Wọ́n ṣe sólómi, wọ́n ṣe sí capsule, wọ́n ṣe sí powder. Gbogbo nǹkan tó bá dàbí ìṣòro nínú àgọ́ ara ẹ̀, ẹ̀yin tẹ́ bá ní fibroid, ẹ̀yin tẹ́ bá ní stroke, ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ bá ní anything tó bá ṣáà ti jẹ́ pé lára ẹ̀ tó dàbí àìsàn, lọ máa ra àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA Herbs jáde. Ẹ jẹ́ kí n fún yín ní ìpolówó yẹn sìn. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, màá wá yọ̀ǹda phone number. Ọ̀dọ́ àwọn numbers kan wà nínú ìpolówó yẹn tẹ́ máa gbọ́, ṣùgbọ́n àwọn nọ́mbà yẹn wọ́n yàtọ̀ díẹ̀ sí àwọn phone number tó jẹ́ pọ́wọ́ ọ̀gá gangan, ẹni tó ní iléeṣẹ́ gangan ló wà. Ẹni tó ní iléeṣẹ́ yìí ni mo sọ fún yín pé ọwọ́ mọ̀mọ́ tó bí wọn náà ti jogún iṣẹ́ yìí, because ìlú òyìnbó lẹ́ni tó ní iléeṣẹ́ náà wà. Ẹ pé fẹ́ni tó wà nílùú òyìnbó láti tún máa ṣe tewétegbò, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó mọ̀ nípa ìgidi gan. Now, tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, mo máa fún yín ní phone number wọn. Lẹ́yìn phone number wọn yẹn, ẹ wá pè wọ́n, ẹ ṣàlàyé nǹkan tó bá jẹ́ ṣòro fún yín. Ó tán, ẹ já gbọ́ polówó yẹn kó tó di pé máa yọ̀ǹda fídíò tá a gbé wá.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìlera yín, ìlera wa, òun ló jẹ wọ́n lógún. Ṣùgbọ́n ẹ̀yin tó bá yẹ pé ẹ gbọ́ àwọn ìpolówó yẹn dáadáa, ẹ jẹ́ ń fún yín nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ gangan so that kẹ́ ẹ ṣàlàyé, kẹ́ ẹ pè wọ́n fúnra yín, kẹ́ ẹ dẹ̀ complain nǹkan tó bá ń ṣe yín fún wọn. Ó tán, ara yín gba ìwòsàn nìyẹn o. Nítorí délé fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ gangan, ẹni tó ní iléeṣẹ́ gan, wọ́n ní ọ́fíìsì kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom, ṣùgbọ́n head office wọn Ìjẹ̀bú Òde náà ti ń kó gbogbo ẹ̀ wọlé sílùú òyìnbó, tán dẹ̀ ti ń ta fáwọn èèyàn káàkiri all over the world. Kò dẹ̀ tí sẹ́ tó ra product wọn tó complain. Ọlọ́run, ẹ gba nọ́mbà ọ̀gá iléeṣẹ́ gangan: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ gangan ni mo ti fún yín yẹn, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá wọn sọ̀rọ̀. Tẹ́ bá ti wá pè wọ́n, ẹ rántí bí wọ́n lè rè pé ọṣẹ túdè táwọn èèyàn ń rà, ẹ̀yin náà nídẹ̀. Iṣẹ́ tó ṣe túdè yẹn ṣe ó pọ̀ gan, spiritual soap ni. Ẹnikẹ́ni tí ọwọ́ kọ́wọ́ bá wà lára ẹ̀, bóyá ọmọ rẹ̀ ò serious àbó ń fúnra rẹ̀ ó débì kan wọ́n kórìíra ẹ̀, gbogbo ohun tó bá ṣe á ní kò tiẹ̀ yé òun mọ́, ra ọṣẹ túdè náà kó tó máa fi wẹ̀. Spiritual soap náà ń pè. Tẹ́ bá ti pe ọ̀gá iléeṣẹ́ bí wọ́n lè rè pé ẹ dákun o, spiritual soap yẹn ṣó ṣẹ́kù? Tá bá ló ṣẹ́kù, ẹ̀yin náà ra ti yín. Ẹ já lọ lórí fídíò tá a gbé wá. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Òun rí lójú ìran. Mo ti rí Yorùbá Kìrìsìtẹ́nì ó jáde, ó lóun rí lójú ìran. Mo ti rí Yorùbá àwọn ẹ̀sìn àbáláyé wa, wọ́n náà wọ́n rí lójú afọ́nrán Ifá. Kí ló tún kù tá à ń wá? Kí ló tún kù tá à ń fẹ́? Lẹ́yìn ká ṣe gbí kí ni ká máa yòǹpọ̀ Ọlọ́run, ká máa yòǹpọ̀ Olódùmarè, ká máa yin Olódùmarè. Ọ̀nàkọnà tó bá fi ń yin Ọlọ́run, yin Ọlọ́run. Ọ̀nàkọnà tó bá fi ń yin Olódùmarè, yin Olódùmarè, nítorí pé òun nìkan ló lè bá wa ṣe. Tí a bá rẹ́ni tí ó sì ń bìlí pé ọ̀nà Àbújá wà lórí ọ̀pẹ lórí ọ̀rọ̀ Nàìjíríà, irọ́ ni o, irọ́ ni o. Kò sí ọ̀nà Àbújá kankan. Mo ti sọ lọ́jọ́ sí fún yín pé ṣe rí àwọn tí ò tí ì yé, àwọn aṣíwájú wa kan wà, wọ́n ti rí o bẹ́ẹ̀ tó rí ibi tí wọ́n ti ń jẹ, wọn ò fẹ́, wọ́n bìlí pé kó má lọ dí, wọn ò fẹ́ jẹ́ káwọn kan mọ̀. Irọ́ ni wọ́n pa o. Àwọn náà ti lọ bá wòlíì wọn, wòlíì wọn ti sòdodo fún wọn o pé láìpẹ́ láì jìnnà kò ní sí Nàìjíríà mọ́. Ó wá Olódùmarè ló wá mọ ìgbà tàbí àkókò yẹn, àmọ́ láìpẹ́ láì jìnnà a kì yóò pé ní Nàìjíríà mọ́. Oníkálukú máa wà ní òmìnira ara ẹ̀. Kò sẹ́ni tí ìyà máa jẹ o, kò sẹ́ni tí òṣì máa ta. Àmọ́ ìbẹ̀rẹ̀ ó lè rí bákan, bẹ́ẹ̀ ni, àmọ́ ayọ̀ ni fún àwọn ọmọ Yorùbá. Mo sọ ibi tí ìgbádùn ń bọ̀ wá fún àwọn ọmọ Yorùbá. Ṣe rí ẹlòmíì á rò pé torí pé bí àwọn ń gun mọ́tò, ẹlòmíì á rò pé bí àtòrò òun ti kọ́lé, ó wò ó pé bí a ṣé kí ní iṣẹ́ ó máa lè wọ́ọ̀kì ṣá, ṣé gbogbo nǹkan tó òun ní ṣé kò ní parẹ́ báyìí. Ẹlòmíì ń wò pé iye báyìí ni mo ní báǹkì, tí àwọn pípì bá lọ declare Yorùbá Nation, ṣé owó mi báyìí ṣé kò ní gbé máa, ṣé kò ní rámáyé báyìí? Irọ́ o, gbogbo nǹkan tó ní kò sí lè tó máa rámáyé, àyàfi tó tún máa máa pọ̀ sí. Àmọ́ kí wọ́n gbà fi taratara gbà pé Olódùmarè ti mú ẹ kúrò ní oko ẹrú, kò sí ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ṣe rí gbogbo àwọn tó fẹ́ ṣe election, mo sọ lọ́jọ́ sí fún yín, mo ní ẹ má bá ẹnì kankan jà. Olódùmarè mọ bó ṣe fẹ́ to ètò yìí.
Ó sọ clearly ni, ó máa tó bó ṣe máa rán àgbò, bó ṣe máa fomi orí ẹ̀ wọ koto tó máa mumi, ó yé Olódùmarè. Ẹ̀yin náà ẹ wo afẹ́fẹ́ tó ń fẹ́ kiri ń sìn, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe ń porúmúrúkutu, ẹ rí bí gbogbo ẹ̀ ṣe ń ṣe bàlàbàlà síra wọn. Àdẹ̀ tí ì rí nǹkan kan o, original film ò tí ì dé o, original film ń bọ̀ o. Òun ni mò ń pè ní ìjì. Ìjì fún ara ẹ̀ ń bọ̀ o. Ìjì yẹn ló máa wá da gbogbo ẹ̀rú, tó máa dàbí ogun, tó máa dàbí bẹ́ẹ̀ ni pé ah, kí ló dé Olódùmarè? Olódùmarè nìyẹn o, ó dé nìyẹn o, ó dé nìyẹn o. Àmọ́ kó má bàa bá wa lábo, kó jẹ́ pé ká wà nípò akọ, òun ló jẹ́ ká máa pariwo gẹ́gẹ́ bó Olódùmarè ṣe ní ká máa sọ. Ó ní ká máa pariwo, bẹ́ẹ̀ ni ó ní ká máa pariwo. So ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, níbikíbi tí ẹ bá wà, yálà ẹ wà lọ́jà ni, yálà ẹ wà nílé ni, yálà ẹ wà níbi iṣẹ́ ni, mo ní kẹ́ gba Yorùbá Nation, ẹ gbà á sínú ayé yín. Tí wọ́n bá ń tàn yín, ẹ̀yẹ má tanra yín. Ẹ rí wòlíì kìíní ó dìde, ẹ rí wòlíì kejì ó dìde, ẹ rí wòlíì kẹta ó dìde. Mi ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n ṣagídí sí Ọlọ́run lọ́rùn, tí wọ́n ní àwọn ń fẹ́ ọba, tó jẹ́ pé Olódùmarè máa ń rán wòlíì sí wọn ni, àmọ́ wọ́n ní àwọn ń fẹ́ ọba. Olódùmarè sì yan Sọ́ọ̀lù lé wọn lórí. Sọ́ọ̀lù ní ọba àkọ́kọ́ ní ilẹ̀ Ísírẹ́lì tó jẹ́ ọba fún wọn, àmọ́ wọ́n rí nǹkan tójú wọn là kọjá. Bẹ́ẹ̀ ni mi ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ wa rí bẹ́ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí ìrìn àjò Yorùbá Nation tó jẹ́ pé ìrìn àjò tá a máa fi ọdún 4 5 rìn kó wá lọ di nǹkan bí ìmọ̀ wa lọ́wọ́, nígbà tó jẹ́ pé gbogbo wa tá a bá gbọ́ra wa yé, àyíkáyé bára wa jà, a nídìí àti bára wa jà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀yin spíkà, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ à nídìí àti jẹ́ kóun le mọ́ àwọn Yorùbá tiwa tí ò tí ì gbà. Ṣe rí àwọn tí ò tí ì gbà yẹn, nínú àdúrà wa tá à ń ṣe, àwọn náà máa bẹ̀rẹ̀ sí lálàá. Èyí tó bá yẹ kó ríran, ó máa bẹ̀rẹ̀ sí ríran, torí pé mò ń sọ lójoojúmọ́ bólódùmarè ṣe fi ń wọ̀n mí, máa ń bẹ̀ bàbá. Ó wù mí kẹ́ ẹ tún gbé àwọn wòlíì dìde, àwọn wòlíì tí àwọn wọ̀nyí lè rí tí wọ́n máa fi gbàgbọ́. Tí wọ́n bá tiẹ̀ ń wo àwa ẹ̀ ní wòlíì kékeré, tí wọ́n bá tiẹ̀ ń wo àwa ẹ̀ pé ta lélẹ̀, àmọ́ tó bá tún rí àwọn wòlíì ńlá tó tún sọ̀rọ̀ yìí, àwọn wọ̀nyí á máa gbàgbọ́. Inú mi wá dùn pé àwọn wòlíì ńlá ńlá náà ti ń jáde. Ǹjẹ́ ṣá máa ní àdúrà ọgbà, àdúrà gbà. Ẹ̀yin ẹ wo gbà tí mo ti ń sọ, ẹ wo gbà tí mo ti ń sọ tẹ́lẹ̀, mi ò kì í ṣe fídíò, mo máa ń táìpù ẹ̀ ni. Ẹ wo gbà tí mo ti ń sọ, ẹ wá wo gbà táwọn wòlíì àgbà ń bá mi ń gbà ń sìn, táwọn náà ń sọ jáde. Ẹ wá wo gbà tí àwọn bàbá wa, àwọn síkà wa, ẹ wá wo gbogbo bí Ọlọ́run ṣe ń gbé sókè. Kò tí ì jáde tán o, láìpẹ́ láì jìnnà ó máa di ṣẹ́rí tí Yorùbá tí ò tí gbà tẹ́lẹ̀. Ó dà pé náà ń sìn kàfiwé pé àwa ta gbà, kàfiwé pé àwa ta gbà ń sìn ká pé 45, ká sọ pé ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbà ká sọ pé 55. Bẹ́ẹ̀ àsìkò ń bọ̀ ń sìn láìpẹ́ láì jìnnà, àwọn tó ti gbà máa di 85. A máa pẹ̀tù sí àwọn 15%, a máa pẹ̀tù sí wọn nú pé gba Yorùbá Nation, gba Yorùbá Nation, gba Yorùbá Nation, nítorí pé kò sí ẹnì kankan tí wọ́n kówó sí lápò kẹ́ lè mọ̀ pé Olúwa ló dé, Olódùmarè ló dé. Ẹ wá wo àwọn bàbá wa àti ìyá wa bá ṣe ń jà fikanfikan. Àwọn olóṣèlú gan tó ń kówó séèyàn lápò, tó ń fún wọn kan ní 10 million, tó ń fún wọn kan ní 5 million, tó ń fún wọn kan ní oríṣiríṣi owó, gbogbo wa la ṣáà rí. Èrò tó wà nínú Yorùbá Nation ju tiwọn lọ. Bẹ́ẹ̀ ni kẹ́ lè mọ̀ pé Olódùmarè ti dé. So mò ń fi àsìkò yìí, mo fi ń bẹ̀ yín, ẹ gba Yorùbá Nation. Mi ò fẹ́ ká sọ ẹ̀mí wa nù. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìjì ń bọ̀, ìjì ń bọ̀. Nígbà tí ìjì bá dẹ̀ dé, ṣẹ́rí gbogbo ẹni tó bá ti gba Yorùbá Nation, ààbò máa wà ní orí ẹ̀. Níwájú adẹ́dá, ààbò máa wà lórí ẹ̀. Because why tí ààbò ṣe máa wà lórí ẹ̀? Níjọ́ tí ìjì bá fẹ́ ṣẹlẹ̀, tó bá yẹ kó fẹ́ jáde lọ́jọ́ náà, nítorí pé ó wà nínú Yorùbá Nation, nǹkan yẹn á bá sọ, kò dẹ̀ ní jáde. Tó bá yẹ kó lọ sómi lọ́jọ́ náà, tó dẹ̀ jẹ́ pé ìjì yẹn máa ṣẹlẹ̀ lọ́nà omi, nǹkan yẹn á sọ fún the spirit of Yorùbá Nation tó Olódùmarè ti plant síbẹ̀, ó máa bá sọ̀rọ̀, ó dẹ̀ máa jókòó sílé. Ohun tó ń jẹ́ ìṣọ́ látọ̀dọ̀ Olódùmarè nìyẹn. Àìmọye ẹlòmíì á sọ pé, ah, Nǹkan dẹ̀ ṣe ó ní kó má jáde. Àmì mọ̀ ni ìyẹn fún àwọn ẹni Ọlọ́run, nítorí pé gbogbo apáta lolódùmarè fẹ́ràn, gbogbo adẹ̀ pátá dẹ̀ ló máa ń rán àwọn ẹni Ọlọ́run sí. Ó ti rán àwọn wòlíì jáde, ó ti rán àwọn alàgbà, ó ti rán àwọn pásítọ̀, gbogbo wọn ti ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ẹ má jẹ́ ká fi tòṣèlú ṣe é, ẹ má jẹ́ ká fi tòṣèlú ṣe é. Mo sọ, àwọn kan sọ pé wọ́n ní bí à ń bínú aṣíwájú. Èmi ò bínú aṣíwájú o, àmọ́ ọjọ́ iwájú àwọn ọmọ wa tó lódùmarè ti là fún wa, òun làwa ń tẹ̀lé. Bẹ́ẹ̀ ni àwọn bíṣọ̀bù tó kóra wọn jọ, èmi ń gbàdúrà òye Ọlọ́run kó fi wọ̀n wọ́n káwọn náà rí ohun tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá dẹ̀ ti rí tẹ́lẹ̀ tí wọ́n bìlí pé kò lè ṣẹlẹ̀, nítorí pé ẹlòmíì ó máa rí kò ní gbàgbọ́, nítorí pé nígbà tó sì kú ọ̀la tí ìkún omi máa dé nígbà ayé Noah, àwọn tó sì ń ṣe wedding ń ṣe wedding, àwọn tó sì ń lọ party ń lọ party, àwọn tó ń lọlé aṣẹ́wó ń lọlé aṣẹ́wó. Ní ìgbà tó kù 9 minutes, bẹ́ẹ̀ ni tó kù 9 minutes, àwọn tí ó sì ń sọ pé kò lè ṣẹlẹ̀ wọ́n wà. Ìgbà tó wá ṣẹlẹ̀ tán, gbogbo wọn wá lọ bẹ̀rẹ̀ sí ń lọ́bì, wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí kanlẹ̀kùn kínú àṣìlẹ̀kùn ọkọ̀ fún wọn. Ẹ má jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ o, nítorí pé àwọn kan máa bá ìjì tí mò ń sọ ẹ lọ, àwọn kan máa bá ìjì tí mò ń sọ ẹ, wọ́n máa bá lọ. Káwa má bàa bá lọ. Ẹ gba Yorùbá Nation, ẹ gba Yorùbá Nation, nítorí pé kíni Yorùbá Nation ó kún fún wàrà àti fún oyin. Èmi ń sọ, mò ń pariwo, mò ń pariwo gẹ́gẹ́ bí wòlíì, mò ń pariwo gẹ́gẹ́ bí iṣẹ́ ta gbélé mi lọ́wọ́, mò ń pariwo, mo wọṣọ ara mo fi pariwo, mo ń wọṣọ ẹ̀mí mo fi ń pariwo. Kò ń ṣègbà àkọ́kọ́ lélẹ̀ Yorùbá Nation. Ṣe mọ̀ pé kò ń ṣe pé bí èèyàn kan gbówó fún mi sìn lẹ́ máa lè sọ pé bí àtòrí owó tó ń gbé fún mi ló jẹ́ kí n máa ṣe lé tí mi ṣe. Ká sọ pé bí aṣíwájú ni mò ń kéde fún sìn, gbogbo ilẹ̀ máa sọ pé mo ti gbowó lọ́wọ́ aṣíwájú. Ǹjẹ́ ṣé Yorùbá Nation gbowó kan fẹ́ nìkankan? Òun lẹ máa fi mọ̀ pé Olódùmarè lọ́wọ́ sí. Ẹ lọ béèrè, ẹ̀yin tí ò bá tí ì yé, ẹ lọ sùn, ẹ̀yin ẹ sọ fún Olódùmarè, ẹni bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀yin Olódùmarè, ẹni mo finú kan bá ẹ sọ̀rọ̀. Kò sí tó bá wá Ọlọ́run wàá rí Ọlọ́run. Ìwọ tó ṣì ń wò mí, bíyá tí àmì mi ara ò tí ì sọ fún, bíyá tó ò tí ì lálàá àbí ò tí ì ríran, tó bá ti fẹ́ sùn níbikíbi tí o wà, ìwọ bẹ́lẹ̀ dá ẹ sọ̀rọ̀ pé wọlé Olódùmarè, ṣé lóòótọ́ lọ̀rọ̀ táwọn ènìyàn wọ̀nyí ń sọ? Ẹ fi wọ̀n mí, nítorí pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa, ó lóun fẹ́ràn gbogbo wa. Bẹ́ẹ̀ ni ó máa fi wọ̀n wọ́n náà wàá rí. Kò ní jẹ́ mi nìkan, kò ní jẹ́ Mr. Ṣọlá nìkan, kò ní jẹ́ Alàgbà Ṣẹ́gun nìkan, kò ní jẹ́ ṣẹ́rí wòlíì tí ò bá ètí rí pé ọmọ Yorùbá ti bọ́ lóko ẹrú. Wòlíì yẹn ó ní nǹkan kan tó ń ṣe ní kọ̀kọ̀ tó tí àmì Ọlọ́run fi sá fún. Tabari wòlíì tó ṣe ń pariwo ogun lé ìyá, ogun lé bàbá, irọ́ ló wà ń bẹ̀. Èmi ni mò ń sọ fún yín. Mi ò ní kò sógun, kẹ má ṣì mí gbọ́ o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ ta wà yìí, ogun tó wà níta lọ́wọ́lọ́wọ́ tó ń jà àwọn èèyàn lásìkò, ogun Nàìjíríà ni. Ogun Nàìjíríà wá ń jà àwọn èèyàn, ó ń jẹ́ káwọn èèyàn máa parọ́ mọ́ girama, ó ń jẹ́ káwọn èèyàn máa parọ́ pé ìyàwó wọn ló ń ṣe wọ́n, ó ń jẹ́ káwọn èèyàn máa parọ́ pọ́kọ wọn ló ń ṣe wọ́n. Ẹlòmíì ti mú ìyá ẹ̀ lọ́ta, ẹlòmíì ti mú bàbá ẹ̀ lọ́ta, ẹlòmíì ti ní àbúrò ló ń ṣe wọn, ẹlòmíì ti ní ọkọ ló ń ṣe wọn. Gbogbo ìdílé ti ń dàrú. Nàìjíríà ló ń da ìdílé yín rú, Nàìjíríà ló mú yín ló sóko ẹrú, kò ń ṣe bàbá yín. Ìwọ tó ti mú girama ẹ lọ́ta, padà sọ́dọ̀ girama ẹ kó súre fún ẹ. Ìwọ tó ti mú ìyá ọkọ ẹ lọ́ta, tó lóun ló mú wùbù ẹ, olóun ni ò jẹ́ kọ́kọ́ ẹ rí ṣe, lọ padà sọ́dọ̀ ìyá ọkọ ẹ kó wójú rere ẹ. Ìwọ tó ti mú ìyá ti ara ẹ lọ́ta, tí wòlíì kan ti pè é lájẹ fún ẹ, padà lọ sọ́dọ̀ ìyá tiẹ̀, kò ń ṣe ìyá ẹ ló ń ṣe ẹ. Nàìjíríà làjẹ́ tó ń bá ẹ jà, Nàìjíríà lóṣó tó ń bá ẹ jà, Nàìjíríà ní gbogbo nǹkan tó burú pátápátá. Inú Nàìjíríà ló wà, inú Nàìjíríà ní àṣàsí wà, inú Nàìjíríà ní abìlú wà, inú Nàìjíríà ní ọfà wà. Tẹlomi bá ṣàìsàn láàrin ìṣẹ́jú kan, wọ́n ní ọfà ni. Tẹlomi orí bá fọ́ láàrin ìṣẹ́jú kan, wọ́n ní ọfà ni. Nígbà tí ò sí ètò ààbò fún yín láti lọ sílé ìwòsàn kan lè mọ̀ pé àgbéyà wàhálà tó ṣe ló pọ̀ ju o, onídìí rẹ́ẹ̀sì díẹ̀ o, wọ́n á ní ọfà ni. Nàìjíríà lọ́fà ti ń bá wọn jà, Nàìjíríà lóṣó ti ń bá wọn jà, Nàìjíríà làjẹ́ ti ń bá wọn jà. Kúrò ní gbogbo àwọn irọ́ àgàbàgebè tó máa ń pa fún yín. Nàìjíríà ló ń dóoru mú yín o.
Nàìjíríà ni ò rọ̀jò àánú fún yín o. Nàìjíríà ni ò mú security wá fún yín o, tí wọ́n ń pa irú, tí wọ́n ń pa ọmọ. Ìwọ gba Yorùbá Nation sínú ayé ẹ, gbà pé Yorùbá Nation nìkan lolódùmarè gbé kalẹ̀. Sórí aṣọ Nàìjíríà wọ́n ti yá, aṣọ Nàìjíríà wọ́n ti yá. Nàìjíríà ò ní apá, kò ní ẹsẹ̀ mọ́. Ìwọ tó bá ní ojú inú, lọ wò ó wá ní, wàá rí i pé kò sí ìfun, kò sí ẹ̀dọ̀ nínú Nàìjíríà mọ́. Gbogbo ẹ̀ ló ti di ahoro. Má jẹ́ kí àwọn ènìyàn máa tàn ẹ́. Àṣàn bọ́dì nìkan lórí tí Nàìjíríà gbé kiri, àṣàn bọ́dì. Ìwọ tó bá fẹ́ mọ̀ pé kò sí nǹkan kan ní Nàìjíríà mọ́, ìwọ jáde lọ sí gbà, jáde lọ sí gbòòrò, yí àárín gbòòrò kiri, wàá mọ̀ pé kò sí nǹkan kan nínú Nàìjíríà mọ́. Ẹ má jẹ́ kí àwọn èèyàn tàn yín jẹ. My brother, my sister, listen to my word. Bẹ́ẹ̀ ni, ìgbọràn ó sàn ju ẹbọ rírú. Ìgbọràn ó sàn ju ẹbọ rírú. Ẹ̀yin ẹ béèrè, ẹ lọ béèrè. Ṣàṣàánú yín ni ò ní bó ṣe ń béèrè nǹkan. Ẹlòmíì tí nǹkan bá ru lójú, ó ní bàbá bàbá tó lọ ń bá. Ẹlòmíì tí nǹkan bá ru lójú, ó ní àáfàá tó lọ ń bá. Ìwọ lọ tọ̀ àáfàá ẹ lọ, sọ fún àáfàá pé àáfàá, àlùkùránì lélẹ̀, mo fẹ́ kẹ́ sọ òtítọ́ fún mi. Ẹ gbọ́ Yorùbá Nation, ẹ bá mi wò ó, ṣọ́lọ́run fọwọ́ sí i. Tí àáfàá yẹn tó bá ti jẹ́ pé lóòótọ́ ló gbàgbọ́ nínú àlùkùránì, tó jẹ́ pé àbí pásítọ̀ tó lọ bá tó gbàgbọ́ nínú Bíbélì, tó dẹ̀ dúró déédéé, ó máa sọ fún ẹ pé lóòótọ́ lọ́lọ́run ń gbé nínú ẹ̀. Á sọ fún ẹ pé lóòótọ́ lọ́lọ́run ń gbé nínú rẹ̀. So èmi ò fẹ́ jẹ́ kí ẹ̀mí sọnù. Ìdí nìyẹn tó jẹ́ kí n máa pariwo. Ẹ rí i pé gbogbo ìgbà ni máa ń pariwo nítorí pé ẹ̀mí sọnù o, a gbọ́dọ̀ parọ́ o. Ẹ̀mí sọnù o, ìjì tó máa jà ó máa mẹ́mi lọ o. Àmọ́ ẹnikẹ́ni tó bá wà nínú Yorùbá Nation, wà láìtàláìsí mọ́bìláì làṣìláwà níwájú Olódùmarè tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, níwájú Olódùmarè Ọlọ́run àwọn bàbá wa, níwájú ogun ọ̀run, ó máa ṣèfò. Àmì mọ̀ yẹn á sọ ẹ́. Tó bá yẹ kó jáde lọ́jọ́ náà tí kú yẹn bá rìn, ò ní jáde. Tó bá lọ sómi lọ́jọ́ náà, tó bá yẹ kó lọ sómi nígbà tí kú yẹn bá máa jáde, ò ní jáde. Nítorí pé àwọn ará abí tí à ń sọ, wọ́n ti wà ní kọ́nà, wọ́n ti wà ní orígun mẹ́rin inú ilé wa, wọ́n ti wà láyìíká àtàyídá wa. Àmọ́ a sọ fún mi pé idà ahun òun náà fi ń pa ahun, idà ahun òun náà fi ń pa ahun. Àwọn tá à ń sọ yìí, wọ́n máa kọjú ìjà síra wọn, wọ́n máa para wọn, nítorí pé ogun ọ̀run máa dúró tì wọ́n, ó máa ṣe wọ́n mọ́ṣẹ́. Àmọ́ ṣe rí àwọn elétí kúnkún tó bá bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, ẹlòmíì ó máa máa rántí pé ah, àwọn wòlíì dẹ̀ sọ o, àwọn wòlíì dẹ̀ sọ o. A ti sọ ọ̀rọ̀ Yorùbá fún mi dé 2031. Ẹ̀yin náà gbọ́ kan tí mi sọ, a ti sọ ìran fún mi dé 2031. Bẹ́ẹ̀ ni, tẹ bá rí gbogbo àwọn tí mò ń sọ fún, tí mo tú àwọn ìran yìí kalẹ̀ fún, mo ní nígbà tó di 2030/2031, kẹlẹ́ mọ bó Olódùmarè ṣe rin ìrìn àjò Yorùbá fún mi. Mo rí gbogbo ẹ̀yin bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi tó wà nílùú ọba, gbogbo yín lẹ bẹ̀rẹ̀ sí wá sílé tẹ̀ ń dá iléeṣẹ́ lálẹ́ nínú Yorùbá. Kò ní ṣe pẹ̀lú Ọ̀ṣun, kò ní ṣe pẹ̀lú Oǹdó, kò ní ṣe pẹ̀lú Ọ̀yọ́. Ilẹ̀ Yorùbá ni mò ń sọ. Mò ń sọ níwájú Adẹ́dá, mò ń sọ níwájú ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́. Nígbà tó di 2030/31, gbogbo wa inú ìgbádùn ta wà ó lágbára. Inú ìgbádùn ta wà tí mo rí gbogbo wa nínú ìgbà, mo nu claim ẹ̀ pé Olódùmarè ó gbọ́dọ̀ ṣojú mi, ó mà ló ti dé tán yìí, ó mà ló ti dé tán yìí. Mo mà bẹ̀yìn ṣẹ̀dẹ̀ mọ̀ pé tá a bá gbà á lẹ́ni, tá a bá ṣe ń tukọ̀ ẹ̀ lọ díẹ̀díẹ̀, wẹ́yẹ́wẹ́yẹ́wẹ́yẹ́, òun lọ́lọ́run ti mú gbogbo ẹ̀, ó ti tu wọ̀n mí. Nítorí pé Ọlọ́run Olódùmarè tó parí ẹ̀ fún mi nínú ẹ̀mí. Ó ní tó bá dìgbà ìkẹyìn ọjọ́, ó ní àwọn tó kó wa lẹ́rù yìí, ta ló ń ṣẹrú lọ́dọ̀ wọn, ó ní wọ́n máa wá sí gbà padà lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ ni, ó ní àwọn ọmọ tiwa, àwọn á máa mọ̀ ọ́ ṣe, àwọn ọmọ tiwa wọ́n á máa mọ̀ ọ́ ṣe, àwọn ọmọ tí wọn ò ní mọ̀ ọ́ ṣe mọ́. To the extent tó máa wá láti wá get it right látọ̀dọ̀ wa, wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣẹrú nígbà ìkẹyìn ọjọ́. Olódùmarè tó parí ẹ̀ fún mi débẹ̀. So mo bẹ̀ ọ́, ó wù mí kí gbogbo ọmọ Yorùbá kó má bàa sọnù. Ìrìn àjò yìí kò yẹ kó jẹ́ pé àwa kan la máa jèrè yìí. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa jẹ́, mo fẹ́ jẹ́ kí gbogbo wa jẹ́. Mi ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó dàbí wòlíì tó sọ pé tó bá di wòlíì ọ̀la nínú ìwé mímọ́ pé ọ̀pọ̀ oúnjẹ á pọ̀ yanturẹrẹ, tí ìjòyè kan dẹ̀ sọ pé àní ibo ló ti fẹ́ ṣẹlẹ̀. Àmọ́ wòlíì Olódùmarè sọ fún pé wàá dẹ̀ rí o, ojú ló máa fi rí, àmọ́ ètì ẹ ò ní ṣe kí ni, kò ní kàn án. Gbogbo wa la mọ ibi tó ṣẹlẹ̀ sí. Mi ò fẹ́ jẹ́ kí tiwa ṣẹlẹ̀ nítorí pé sórí àwa Yorùbá, Ah, Olódùmarè máa dá wa o, àwa ní ìmọ́lẹ̀ o. Ṣe rí àwọn tó compose item Yorùbá Nation yẹn, àwọn bàbá wa tó nígbà tí mo tọpinpin ẹ̀, wọ́n náà ti kọ, wọ́n ti orin yẹn, wọ́n ní 1948, mo bá get it right. Ṣe rí àwọn tó ṣe orin yẹn nígbà yẹn, Olódùmarè ń gbé inú wọn, Olódùmarè ń gbé inú wọn. Gbogbo nǹkan tí wọ́n compose síbẹ̀ yẹn, bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn o, bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ ni o, tí Yorùbá bá ti get it right báyìí, gbàm, gbogbo àwọn ẹ̀yà dúdú tó kù, wọ́n máa bẹ̀rẹ̀ sí tẹ̀lé, wọ́n máa bẹ̀rẹ̀ sí tẹ̀lé. Ṣe rí development tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ó máa lágbára jù, nítorí pé Yorùbá máa get it right o. Gbogbo àwọn ẹ̀gbọ́n wa tó wà nílùú òyìnbó, àwọn kan mo rí wọn nínú ẹ̀mí, wọ́n ti ṣe tán, gbogbo nǹkan lọ́lọ́run ti fún wọn, àmọ́ wọ́n kàn wò pé ṣé a lè lọ ṣá. Nínú ẹ̀mí mo rí wọn, wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n gbé luggage wọn sórí báyìí, wọ́n ń bọ̀ wálé. Massive development ni mò ń sọ lójó. Ká sọ pé mo kàwé bí ẹ̀yin ẹ̀gbọ́n mi, bí àmà lè gbé kalẹ̀ dáadáa tó máa yé yín, àmọ́ mi ò fi bẹ́ẹ̀, mi ò ṣẹni tó máa ń jáde sórí gbangba báyìí tó máa ń sọ̀rọ̀. Agídí gan ló gbé mi wá síta tí mo dẹni tó ń sọ̀rọ̀, torójú máa ń tì mí. That is why mo ṣe ń sọ òyìnbó, torí máa ṣe òyìnbó sọ, mi ò máa ṣe òyìnbó sọ. Ìdí nìyẹn tí mo ṣe ń lo tiwantiwa, tí mo ṣe fi ń bá yín sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ̀ bá dẹ̀ gbọ́, ẹ̀ tún máa bá mi fi òye gbé díẹ̀díẹ̀, torí pé tí bá ní kí n sọ òyìnbó, màá ṣe òyìnbó sọ. Mi ò ní ẹ̀mí láti face public bẹ́ẹ̀ yẹn. Ìdí nìyẹn tí mo ṣe ń fi èdè abínibí wa tí mo fi ń sọ. Ẹ̀yin ènìyàn mi nínú Olúwa, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ̀yin tẹ̀lẹ̀ jẹ́ wòlíì tó jẹ́ pé ẹ̀ tí ì rí, màá fẹ́ kẹ́ sọra yín sínú inú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, ẹ gba ẹ̀mí mímọ́ láàyè láti bá yín sọ̀rọ̀, ẹ gba ẹ̀mí mímọ́ láàyè láti direct yín. Ẹ rí gbogbo nǹkan tí mò ń sọ ẹ̀. Àwọn wòlíì ti ń sọ nípa Yorùbá Nation o, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin, kò ń ṣe márùn o, kò ń ṣe mẹ́fà o. Gbogbo wa la ti rí o. Tẹ bá dẹ̀ ti rí ibi tí wòlíì ti ń jáde, ẹ̀mí Ọlọ́run ló ń sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run àwọn wòlíì ẹ̀ ló máa ń lò. Ẹ̀mí Ọlọ́run ò kí ń lo ọba o. Ẹ rí pé ojú àwọn ọba ṣú, ẹ rí pé ojú àwọn ìjòyè ṣú, owó tó ń fún wọn ẹ̀ làwọn ń ranjú mọ́. Àwọn wòlíì lọ́ba, àwọn ló máa ń jẹ́ bàbá fọba. Àwọn wòlíì ó dàbí àwọn adífá, bẹ́ẹ̀ ni àwọn babaláwo tó ń dífá, àwọn ní kọ̀ọ̀lú, àwọn ló bá máa pè pé ó yẹ ẹ lọ pe adífá là wá, ẹ jẹ́ kó dífá, kí ló fẹ́ ṣẹlẹ̀, nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ lọ bá àwọn babaláwo, tí wọn ò bá sọ sí mi láti fún yín, á jẹ́ pé irọ́ ni mò ń pa. Àwọn awo òdodo, àwọn awo tó jẹ́ pé awo tòótọ́, àwọn awo látọ̀dọ̀ Àjàgùnmọ̀lẹ̀, awo òde ọ̀run, wọ́n máa sọ pé òótọ́ ni wòlíì ń sọ. Ìdí nìyẹn tí mo ṣe ń pera mi ní wòlíì kékeré, kẹ má bàa sọ pé ẹ ó ń gbéraga. Mo ṣe gbéra mi sípò wòlíì kékeré, àmọ́ àwọn tó mọ̀ mí láti kékeré tèmi ni mo ti ń jíṣẹ́. Mo ti jíṣẹ́ fún ọba, mo ti jíṣẹ́ fún ìjòyè, mo ti jíṣẹ́ fún lóyún, mo ti jíṣẹ́ fẹ́ni tí ò tí ì lóyún tó ní, mo ti jíṣẹ́. Kò sí iṣẹ́ wo la àti ìran mi, àti rán mi sí ìlú, àti rán mi sóríṣi. Mo ti sọ oríṣiríṣi àsọtẹ́lẹ̀ láwọn tó mọ̀ mí. Bẹ́ẹ̀ ni, mo lè má jẹ́ wòlíì àgbáyé, àmọ́ àti rán mi ságbáyé. Bẹ́ẹ̀ ni, lẹ́nu ọjọ́ mẹ́ta mo sọ ohun tó rán mi sí Tinubu. Gbogbo yín gbà tí mo ń sọ, àwọn kan bú mi bẹ́ẹ̀ torí pé bí mo wọṣọ ara sọ, bí mo wọṣọ ara sọ, mo dẹ̀ sì máa máa sọ ni, torí pé mo fẹ́ràn olódòdẹ. Mo bàbá wa ni, kò sẹ́ni tí ó mọ̀, kò sí gbogbo wa, kò sẹ́ni tó pé. Tẹ́yàn kan bá sọ pé Tinubu olè, ẹ Tinubu, gbogbo wa ni bàráwò, ẹ gbogbo wa ni Ọlọ́run ni kó dáríjì wa. Àmọ́ níwájú Olódùmarè tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, ọjà òkùnkùn ni aṣíwájú ń ná. Ohun tí a sọ fún mi nínú ẹ̀mí nìyẹn. Ọjà òkùnkùn ló ń ná tí ò dẹ̀ sọ́nà ń bẹ̀. Tẹ́ bá lọ wo fídíò tí mo fi sọ àti ìdìbò election Ọ̀ṣun tí mo ti sọ pé ọjà òkùnkùn ní Ọlọ́run sọ pé ó ń ṣe kí ni tó ń ná lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ibi tó dẹ̀ bìlì pé òun mọ, ibi tó rò pé òun kángun sí kò mọ̀ wọ́n dáadáa, wọ́n máa tó fi ẹ̀dọ̀ wọ́n. Nítorí pé lójú ìran mo sọ fún yín, ó bá òkùnkùn bá bọ́ọ̀lù pọ̀, òkùnkùn yìí sọ ẹ̀ 1 0 2 0 dá mi padà sójú ayé. Adẹ̀ ní láti sọ fún ṣe kí ni kò padà sẹ́yìn, tó bá kò padà lọ́mọ yẹ ká bọ́ sí nǹkan mi tó àti fún bẹ́ẹ̀ ni kó tètè lè gbọ́ sí ẹ̀rọ ọ̀run fi àfanú lé ní ẹ̀ṣọ́ Ọ̀ṣun yẹn ọ̀rẹ́ jẹ́ kó ọ̀run níbẹ̀. Bẹ́ẹ̀ ni, Nídìí yẹn tó ṣe sọ pé ìgbọ̀n tó ó ju ẹbọ rí tó mọ̀ rẹ̀ bá ń fẹ́ ọmọ mi, ọmọ mi, ọmọ mi tó bá tó lóògùn àsìkò ń bọ̀, àmà wò ẹ́ níbi tí èmi ò ní wọ́n torí bá sọ̀rọ̀ pọ̀ ọlọ́pàá gbé sínú tíìsì kò pọ́lítì èrè bẹ́ẹ̀ dẹ̀ máa tí ó ṣe bẹ́ẹ̀ ni àwòrán gẹ́gẹ́ bá Ọlọ́run wòrán, nítorí pé Olódùmarè ò fẹ́ parun ló ní kó pa sẹ́yìn ẹ wá kù sọ̀bà. So gẹ́gẹ́ bí eléyìí tí mò ń sọ lórí Yorùbá Nation, mo bẹ̀ yín, mo bẹ̀ àwọn tí ò tí ì gbà ní o, mo tún wà àwọn tó gbà náà tó ṣe wo ni ìgbà wo ni Jésù ń bọ̀, kò ní dé là ń sọ. Àwọn tó lè nígbàgbọ́ pé Jésù ń bọ̀, wọ́n nígbàgbọ́ kó ṣe ń bọ̀, wọn ò ṣe ìgbàgbọ́ wọn. Ẹ̀yin nígbàgbọ́ pẹ̀lú nǹkan tí mo sọ nígbà tó Olódùmarè máa sọ ẹ pé mo sọ̀rọ̀ nípa ìtàjẹ́ àti ìran ilẹ̀ ìwọ̀n ìdókòkò náà mo sọ bí àmọ́ ní Ọlọ́run kí wọ́n máa rẹ̀ ní. Ibi iṣẹ́ lọ, ìyàwó ẹ jẹ́ kó mọ ìrìn tó rìn, ọkọ ẹ jẹ́ kó mọ ìrìn tó rìn, nítorí pé Olódùmarè ń bínú sí àwọn tó ń fi ẹ̀jẹ̀ ènìyàn ṣètùtù lọ́wọ́ ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, torí pé àwọn kan wà, Olúwa ṣí mi ní ojú. Ẹ mọ̀gbà tí mo ti sọ̀rọ̀ pé àwọn kan wà ní àjàalẹ̀, ẹ rántí ìran yẹn tí wọ́n mú, tí wọ́n pa wọ́n, tó ń fẹ̀jẹ̀ wọ́n ṣètùtù, àṣírí wọn máa máa tú. Ẹ mọ̀gbà tí sọ gbogbo ẹ̀ sẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ti pa àwọn ẹ̀já ìṣẹ̀, àwọn ẹ̀já ìṣẹ̀ ti gbé sí Olódùmarè. Olódùmarè dẹ̀ ti gbọ́. Olódùmarè wá sọ ìbínú kalẹ̀. Ìbínú lẹ́rí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí o. Bẹ́ẹ̀ ni, ìbínú Olódùmarè ni o. Ẹ̀jẹ̀ bẹ̀ ló máa fi ṣètùtù ẹ̀. Ká má bàa fi ẹ̀jẹ̀ tiwa ṣètùtù. Ẹ gbọ́ ohun tí ẹ̀mí bá ń sọ. Ẹ rìn nílànà ẹ̀mí. Tẹ̀mí bá ní kẹ́ jáde, ẹ jáde. Tẹ̀mí bá ní kẹ́ wọlé, ẹ wọlé. Bẹ́ẹ̀ ni, tẹ̀mí ẹ̀mí bá ní kẹ́ dáàbò bara yín, ẹ dáàbò bara yín. Bẹ́ẹ̀ ni, nítorí pé ikú ń bẹ lóde lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ àwọn aṣebi Olódùmarè máa fi palẹ̀ láró. Bẹ́ẹ̀ ni, kó má bàa kó lódodo má bàa pín bẹ̀. Ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Mo bẹ̀ yín, ẹ̀yin bàbá mi, wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, tó bá dénú ẹ̀ àdòdìdì. Yorùbá Nation is real. Yorùbá Nation is real. Ẹ má jẹ́ kó lóṣèlú tàn yín jẹ. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú, ẹ má gbé wọnú Yorùbá Nation. Tẹ bá rí àwọn tó ń agitate lórí Yorùbá Nation, ẹ máa rí wọn gẹ́gẹ́ bí ikọ̀ Olódùmarè. Àwọn náà ti rí ní o, wọ́n ti rí, torí pé ibi tẹ máa fi mọ̀ pé Yorùbá Nation yìí, àwọn tán fún lówó tán dẹ̀ ń fẹ̀ fún lójoojúmọ́, ǹjẹ́ kí ló wà ń bẹ̀? Olódùmarè ló ń gbénu wọn. Ìkìyà àti rẹ́ni tó pè mí pé à Olú, ọ̀rọ̀ Yorùbá Nation tó ń sọ, òṣọ́ra òṣọ́ra mọ̀nà, ó dà pé ò mọ̀ nǹkan tá à ń sọ. Ẹni tó ń gbé inú mi tó ní ká máa sọ, òun ló ní ààbò lọ́wọ́, ó dẹ̀ máa ṣọ́ gbogbo wa. So ẹ má hesitate láti ṣe kíni, láti máa sọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ máa polongo ẹ̀ báyé ṣe ń polongo Jésù Kristi. Ààbò ló jẹ́ fáwọn ọmọ Yorùbá, ìgbàlà ló jẹ́ fáwọn ọmọ Yorùbá, ìtẹ̀síwájú ló jẹ́ fáwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, láìpẹ́ láì jìnnà, ẹ máa rántí gbogbo àwọn akọni níwájú tí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n gbé sórí. Láìpẹ́ láì jìnnà, ẹ máa bẹ̀rẹ̀ sí fàdúrà ran gbogbo àwọn akọni, àwọn bàbá bàbá, àwọn ìyá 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 tí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n gbé sórí, tí wọ́n dẹ̀ ń ṣe kíni, tí wọ́n ń ṣe takuntakun. And then mo tún wá fi àsìkò yìí sọ̀rọ̀ gbogbo ibi tí ìkùnsínú bá wà nínú Yorùbá Nation. Mo bẹ̀ yín ní ọlá Olódùmarè, Ọlọ́run àwọn bàbá mi, Olódùmarè Ọlọ́run àwọn bàbá mi tí mò ń pariwo ní gbogbo ìgbà yìí, a fún mi lójú ìran ni, a ní kí n máa fi súre fún àwọn ènìyàn, a ní kí n fún àwọn ènìyàn náà kí wọ́n máa fi pe òun. Ìdí nìyẹn tó fi jẹ́ pé láti nǹkan bí oṣù 3 sẹ́yìn sì tí a ti fún mi ní orúkọ yẹn láti inú ẹ̀mí wá, Olódùmarè Ọlọ́run àwọn bàbá mi. Ẹ rí i pé tẹ́lẹ̀ God bless you ni máa ń sọ, àmọ́ láti gbàgbà ti fún omi lórúkọ ẹ̀ láti inú ẹ̀mí, òun ni mo ti fi ń súre fún Yorùbá Nation. Mo fi ń súre fún ọkùnrin, mo fi ń súre fún obìnrin, mo dẹ̀ tún fún àwọn ènìyàn kí wọ́n máa fi gbàdúrà. Nítorí nínú ìran yẹn, nígbà tí Olódùmarè máa sọ fún mi, ó ní oníkúlùkù ìran ló ń ṣe títí ẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni, ó ní olúkúlùkù ìran tó ń dá ló ń fún wọn ní titi wọn. Ó wá ní titèmi rèé, àǹdẹ́ kí n máa fi súre fún àwọn ènìyàn, kí n dẹ̀ máa fi gbàdúrà. Ó ní Olódùmarè Ọlọ́run àwọn bàbá mi. Ó kù sí èmi lọ́wọ́ tí mo bá parọ́ níwájú gbogbo ẹ̀yin ìyá ọmọ ìyá mi tẹ́ ń wò mí. Òun lélẹ̀, gbogbo yín tẹ́ bá jẹ́ Christian lẹ nígbàgbọ́ nínú ìwé mímọ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní jẹ́ mùsùlùmí náà, ẹ nígbàgbọ́ nínú Kùránì. Nítorí pé ẹ̀yin tẹ́ bá dẹ̀ jẹ́ tàbáláyé náà, ẹ nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣẹ̀ wọn bàbá wa. Gbogbo ẹ̀ lèmi nígbàgbọ́ sí, àti ìṣẹ̀ṣe o, àti Bíbélì o, àti Kùránì o, nítorí pé ìkan ò ṣe é yọ sọ́tọ̀. Níbi tá a bá dé, gbogbo ẹ̀ ló ti gbinlẹ̀ nínú ayé wa. Tàbáríyàn kan tó sọ pé òun fẹ́ yọ ọ̀kan kúrò, ogun ló ń wá, wàhálà ló ń wá, ìdààmú ló ń wá. Olódùmarè tó dẹ̀ dá wa, ó mọ̀ pé kò ṣe é yọ mọ́. Ìdí nìyẹn tó ṣe sọ pé oníkálukú èyí tó bá gbàgbọ́ kò dì í mú ṣinṣin. Ìbá jẹ́ pé mùsùlùmí ló gbàgbọ́, dì í mú ṣinṣin, kò fẹ́ràn ọmọlàkejì ẹ, fẹ́ràn ọmọ ẹ, fẹ́ràn ìyàwó ẹ, fẹ́ràn arákùnrin ẹ, fẹ́ràn gbogbo ẹni tó wà láyìíká àtàyídà ẹ. Ìwọ jẹ́ Kírísítẹ́nì ni ẹ, fẹ́ràn ìyàwó ẹ, fẹ́ràn ọmọ ẹ, fẹ́ràn ọkọ ẹ, fẹ́ràn gbogbo ẹnikẹ́ni tó bá wà ní àyíká àtàyídà ẹ. Ò bá jẹ́ pé àbáláyé ni ẹ, ìwọ náà ṣe kí ni? Fẹ́ràn àwọn ènìyàn. Ṣe bí àjàgùnmọ̀lẹ̀ awo òde ọ̀run, ṣe bí Ọ̀rúnmìlà àwọn baba ńlá bàbá wa, ṣe bí àwọn bàbá wa akọni tó ti lọ, tó jẹ́ pé tọrú tọmọ náà fi ayé wọn tán filẹ̀ fún, tí gbogbo wa ń gbádùn lénìí, tá à ń gbádùn lórí ilẹ̀. So kò sí kan tí a lè yọ kúrò. Ìdí nìyẹn tí mo ṣe ń sọ fún yín níbi tí a wà yìí pé gbogbo ohun tí mò ń sọ ní orí afọ́nrán òdodo ni. Èmi ọmọ yín Olú, ó lè dọ̀là kẹrí mi lónú aṣọ ara ká tó máa bára wa fà á lọ. Láìfù tèmi nìyẹn o, ẹlẹ́fẹ̀ ni mí. Bọ̀tì tó bá ti jí mọ́ ká sọ̀rọ̀ iṣẹ́ ìrere, màá sọ, màá dẹ̀ jẹ́ kí àrídájú wà pé Olódùmarè ló rán mi. Bẹ́ẹ̀ ni, sọ ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn tí ó jẹ́ wòlíì tó jurú àwa ẹ lọ, tó jẹ́ wọn bàbá, ẹ lọ bá wọn sẹ́, ẹ lọ bá wọn, wọn á sọ pé òótọ́ ni. Mi ò ní kẹ́ lọ bá bàbá Adébóyè o, ó lè má rí. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé mo fi gbéraga, ó lè má rí. Mo ò ní kẹ́ lọ bá bàbá Kúmúyì o, ó lè má rí. Kò ń ṣe ti gbéraga o, ó lè má rí. Nítorí pé ibi tí ẹ̀mí àwọn yẹn wà ó yàtọ̀, ibi tí wọ́n gbé ẹ̀mí wọn sí ó yàtọ̀. Ìdí tó dẹ̀ yẹ kí ó yàtọ̀ ni pé màá là á fún yín lẹ́nìí. Ẹ mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ yẹn, mo jẹ́ ọmọ kan tó máa ń pọ́nyàn lé. Ìdí nìyẹn tí ò fẹ́ kí n sọ tán. There was a time nínú ẹ̀mí, Olódùmarè sọ fún mi, ó ní Olú, ó ní wo wèrè tó ń lọ ẹ̀, ó ní ṣé mo agbára tí mo fún ẹ, mo kó yẹ ó lè wo wèrè yìí sàn. Mo wá sọ fún Olódùmarè nínú ẹ̀mí mo ní ìgbà tí mi ò kì í ṣe bàbá Adébóyè, tí mo dẹ̀ kì í ṣe bàbá Abíára àbí bàbá Kúmúyì, mo yẹ sọ lójú ẹ̀mí yẹn nìyẹn. Ṣe mọ̀ pé mo jẹ gbà sí gbogbo nǹkan èsì tí mo fi f'Olódùmarè yẹn nínú ẹ̀mí, ìrìn àjò ẹ̀mí yẹn, mo jẹ gbà sí. Ó tó ọdún kan tó Olódùmarè fi ya ẹ̀jẹ̀ mi. So ìdí nìyẹn tó jẹ́ kí n máa sọ fún yín pé ṣẹ̀rẹ́ àwọn bàbá Adébóyè yẹn, ṣẹ̀rẹ́ àwọn bàbá Abíára yẹn, ṣẹ̀rẹ́ àwọn bàbá Kúmúyì yẹn, àwọn ti tasẹ̀ àgẹ̀rẹ̀, wọ́n ti kúrò lọ́nà ẹ̀mí, wọn ò lè rí. Ẹ gbà mo yẹ sọ fún yín o, wọn ò lè rí, wọn ò ń ṣe prophet, pastor ni wọn, wọn ò dẹ̀ fira wọn lẹ̀ láti rírú nǹkan bẹ́ẹ̀. Mi ò rí wọn fín. Tí wọ́n bá gbọ́ kí wọ́n gbọ́, bí ẹ kó lè padà sọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ ló máa ń rán àwọn èèyàn sí. Bẹ́ẹ̀ ni ohun tí mo mú jáde mi ò sọ láti ìgbà tó ti ṣẹlẹ̀, torí pé mo kún àwọn bàbá yẹn lé, àwọn bàbá tó dàgbà. Àmọ́ tábà ní pé ká sọ tán bá gbọ́, ó pọ́sibù káwọn náà padà sọ́dọ̀ Olódùmarè. Bẹ́ẹ̀ ni, nítorí pé wọ́n ti tasẹ̀ àgẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, ìfẹ́kùfẹ́ owó ó ti mú wọn tasẹ̀ àgẹ̀rẹ̀. Àmọ́ tí wọ́n bá lè gbọ́ ohun tí wòlíì kékeré sọ, tí wọ́n padà sọ́dọ̀ Olódùmarè, ẹ rí i pé àwọn náà máa rí gbogbo ìrìn àjò tá à ń sọ, wọ́n máa sọ. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ogúnlọ́gọ̀ ló wà nínú ìjọ wọn tó yẹ kí wọ́n kó sójú ọ̀nà, àmọ́ tó jẹ́ pé inú igbó ni wọ́n kó wọn sí. Bẹ́ẹ̀ ni, nítorí bẹ́ẹ̀ òun ni mo ṣe ń sọ èyí. Àbá mọ̀, a lè rí ọmọ ìjọ wọn lórí afọ́nrán tó ń gbọ́ mi. Ẹ sọ fún bàbá ẹni kó padà sọ́dọ̀ Olódùmarè. Olódùmarè ṣetán láti fọ̀nà wọn, nítorí pé nínú ẹ̀mí wọn sí lọ́dọ̀ Olódùmarè, ẹ̀mí wọn jìnnà. Bẹ́ẹ̀ ni, ìfẹ́kùfẹ́ ayé àti ìfẹ́kùfẹ́ owó ó ti jẹ́ kí wọ́n jìnnà. Ẹ lè máa wò wọ́n lẹ́ni kíní níwájú yín báyìí, èmi náà mo lè máa wò wọ́n, àmọ́ nínú ẹ̀mí ni mò ń sọ yìí, wọn ò sí níbẹ̀ rárá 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 nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ tí Ọmọ mi gan tó jẹ́ pé kò pé 7 years, ipò táwọn ọmọ ẹ̀ wà nínú ẹ̀mí ó ju gbogbo ọ̀rọ̀ bàbá tí mò ń sọ ẹ lọ. So ìdí nìyẹn tó yẹ kí n sọ. Mo bẹ̀ yín, ẹ̀yin bàbá mi, mo bẹ̀ yín, ẹ̀yin ìyá mi, mo bẹ̀ yín, ẹ̀yin ẹ̀gbọ́n àtàbúrò mi, ẹ jẹ́ ká gbé Yorùbá Nation, ẹ jẹ́ ká embrace ẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí polongo ẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí pé àwọn ènìyàn sínú ọkọ̀, nítorí pé agogo yẹn máa tó dún o, ó máa tó dún láìpẹ́. Ìgbà tí mo bá wo àwọn ìyá wa, àwọn ìyá wa tó ń ṣiṣẹ́ fún wa takuntakun, àtàwọn bàbá wa, mi ò fẹ́ máa dárúkọ lọ títí kó má bàa di pé bí àwọn kan máa sọ pé adárúkọ èèyàn kan, àdárúkọ èèyàn kan. Gbogbo yín lẹ mọ̀ wọn bàbá wa, gbogbo yín lẹ mọ̀ wọn ìyá wa. Tí mo rí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, ó jẹ́ kí n máa fi ògo fún Olódùmarè pé ọ̀rọ̀ tí Olódùmarè sọ ó máa ń ṣẹ bọ̀ rèé. So kó ba lè ṣojú èmi àti ẹ, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ gba Yorùbá Nation láàyò. Ìwọ tó o bá nígbàgbọ́ nínú ọ̀rọ̀ tí mo sọ, mo ní sọra ẹ sínú àdúrà, sọ pé ohun tí wòlíì kékeré ń sọ yìí, Olódùmarè, àní mo fẹ́ rí, wàá rí, nítorí pé ẹ̀mí lọ́lọ́run, gbogbo wa dẹ̀ ló ń gbé nínú ẹ̀. Tó bá farabalẹ̀, wàá rí. Olódùmarè ni á farahàn ẹ́, nítorí pé ó lóun súnmọ́ wa ju iṣan ọrùn wa, òun súnmọ́ wa, òun súnmọ́ wa jù lọ. So èmi dẹ̀ nígbàgbọ́ pé tó bá súnmọ́, tó bá gbà tó tọ́ Olódùmarè lọ, ó máa fi wọ̀n ẹ́ bó ṣe fi wọ̀n wá, ó máa fi wọ̀n ẹ́ bó ṣe fi wọ̀n wọn kan, ó máa fi wọ̀n ẹ́. Ó ti fi wọ́n ọkùnrin o, àwọn ọkùnrin ti jáde. Ó fi wọ́n obìnrin, àwọn obìnrin ti jáde. Ó fi wọ́n wọn ọmọdé, àwọn ọmọdé ti jáde. Ẹ ṣáà rí gbogbo afẹ́fẹ́ tó ń fẹ́ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ni o. Tó bá gbà lẹ́ni pé Yorùbá Nation, wàá rí pé ìyàtọ̀ á wọnú ayé ẹ̀ láì tiẹ̀ tí ì declare ẹ̀. Atẹ́gùn kan á máa fẹ́ sí ẹ, atẹ́gùn ìrọ̀rùn á máa fẹ́ sí ẹ. Mo sọ̀rọ̀ ní ọjọ́ kìíní àná, mo nígbà tí Ọlọ́run ṣe àkàwé ẹ̀ fún mi tán, mo ní ó tún fi nígbà tí mo sọ ní orí afọ́nrán bí oṣù kan sí 2 sẹ́yìn, látìgbà tí mo tún pariwo, mo ní ó tún fi ìṣípayá kan wọ̀n mí nígbà tí wọ́n pa tán sọ pé wọ́n rí aṣọ kan lójú ọ̀run. Tẹ́ bá rántí tí wọ́n ní wọ́n rí aṣọ kan lójú ọ̀run ní last year, bẹ́ẹ̀ ni tí wọ́n sọ pé aṣọ yẹn jábọ́ lójú ọ̀run lóńdó. Aṣọ yẹn, mo ní àdìtú ni, aṣọ yẹn kò jábọ́ látojú ọ̀run. Àwọn kétìrì, àwọn tó máa ń dáná oúnjẹ, àwọn aṣọ àwọn onírìṣẹ́, àwọn reception yẹn, aṣọ wọn òun látẹ́gùn gbé lọ sókè. Àmọ́ nítorí pé Olódùmarè fẹ́ fiṣẹ́ ìyanu wọn, nígbà tí aṣọ yẹn lọ sófurufú tó máa balẹ̀ síbi tó balẹ̀ sí nílùú Oǹdó, níbi tó balẹ̀ sí Haúsá wà níbẹ̀, níbi tó balẹ̀ sí Ìgbò wà níbẹ̀.